Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa o.
Ọ̀rọ̀ náà kọ́.
Olúwa sọ fún mi pé Mò ń rí close down, close down, ẹ gba license lọ́wọ́ ẹ̀.
Ẹ̀rí nǹkan tí wọ́n sọ.
Mo rí close down lórí Àgídìgbò radio station èyí tí Alhaji Oríyọmí Hamzat èyí tó dá sílẹ̀.
Ọlọ́run má jẹ́ ká rírú nǹkan bẹ́yẹn o.
Olúwa sọ fún mi pé àwọn ìgbìmọ̀ kan ń gbìmọ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní nípasẹ̀ mímú tí wọ́n mú wọn yìí, ẹ máa rí i wípé ibi tí wọ́n fẹ́ bá ọ̀rọ̀ yẹn já sí òun ni wípé a ò fẹ́, a fẹ́ close down radio station yẹn, number one. Wọ́n dẹ̀ fẹ́ gba license ní ọwọ́ Alhaji Oríyọmí Hamzat. Ẹ cut fídíò yìí, ẹ jẹ́ kó rìn. Ẹ fún ṣe ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ń bọ́ta, tẹ́ sọ pé ẹ like Alhaji Oríyọmí Hamzat, irọ́ lẹ pa o. Ṣàpé mo ti bọ́ta, mo ti ṣe fídíò kan, mo ní Alhaji Oríyọmí Hamzat òun ló kó bá Queen Naomi torí ọ̀rọ̀ àpótí ẹ̀rí tó tú. Àwa ò ní sọ̀rọ̀ ká sọ pé kò rí bẹ́ẹ̀. Ṣe rí Ọlọ́run ọba, ó máa kọ́lọ́run tó dáríjì ẹ̀, Ọlọ́run máa kọ́ fẹ́ kó kọ́kọ́ túbá, kó jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe iṣẹ́ àní kò dáa. Ọ̀rọ̀ àpótí ẹ̀rí tí Alhaji Oríyọmí Hamzat tó lọ tú, tó ní ẹ̀rí tí gbẹ́nu sí màá tó yẹ̀yẹ́ ẹ̀rí, Ọlọ́run ní òun náà lòun yẹ̀yẹ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run wí pé Alhaji Oríyọmí Hamzat ó ti tú Ọlọ́run wò, Ọlọ́run ní òun náà dẹ̀ ti ti àwọn ènìyàn láti máa tú wò. Ṣùgbọ́n mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa kó bá mi tú Alhaji Oríyọmí Hamzat, kó bá mi tú sílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà. Mo ń rí close down lórí Àgídìgbò rédíò. Bàbá àṣírí ìràwọ̀ lórúkọ tèmi. Mi ò sọ eléyìí o torí bí akéèyàn lè mọ̀ mí. Èèyàn ti mọ̀ mí, wọ́n ti mọ̀ wá, ọ̀gá wọn ti mọ̀ wá. Ìwọ ni kò lọ wá fame fún ara ẹ̀. Ṣùgbọ́n Olúwa sọ fún mi wípé kí wọ́n á gbàdúrà dáadáa lórí Àgídìgbò radio station àti license tó wà lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat. Olúwa ni wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé Alhaji Oríyọmí Hamzat pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, àwọn ò gbọ́dọ̀ gbọ́ pé ó broadcast, àwọn ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé radio station ń sọ̀rọ̀. Gbọ́ mi dáadáa o, inú yàrá ẹ̀rí ni mo wà, inú yàrá májẹ̀mú ni mo wà, inú yàrá ẹ̀rí ni mo wà. Èmi kò parọ́ o. Ohun tó Olúwa sọ òun ni mo sọ. Sọ pé Nàìjíríà, ẹ máa tún bẹ̀rẹ̀ sí ní kẹ̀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  jáde sí ẹ̀yin onírọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Alhaji Oríyọmí Hamzat, ẹ gbé fídíò yẹn, jẹ́ kó rìn. Ẹ jẹ́ ká tú àṣírí wọn kí wọ́n tó parí iṣẹ́ wọn tó. Olúwa ní year 2024 yìí ló fẹ́ parí ẹ̀. In the beginning of year 2025, ẹ kàn máa gbọ́ wípé wọ́n máa wá sọ pé òkè á tú ẹ sílẹ̀, ṣùgbọ́n radio station yẹn má sọ̀rọ̀ mọ́, license yẹn àgbà. Ọ̀gá, ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ fàdúrà rán Oríyọmí Hamzat, Queen Naomi, ẹ jẹ́ ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Èmi náà gbàdúrà, Ọlọ́run á tú wọn sílẹ̀. Fún ìrànlọ́wọ́ tàbí ẹ̀bẹ̀ àdúrà, nọ́mbà tèmi kò yípo padà: 08054353629 àbí 08132739550.